Jésù Olúwa wa, àmín. Ó máa porúkọ Jésù pẹ̀lú ìtara. Agbára tó bá mi dé àdúgbò tí mo ń gbé, àbí agbára tí mo bá níbẹ̀, èyí tó ní ayé mi lára, ọwọ́ tó wà ní àdúgbò tí mo gbé, èyí tó ń jẹ wọ́n níyà níbẹ̀, èyí tó wá fẹ́ wọnú ayé rápálá wọnú ayé mi, iná kó jòrò, ó yọ àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ọwọ́ tó wà nínú àdúgbò tí mo ń gbé, ọwọ́ tó wà nínú àdúgbò tí mo ń gbé tó ní ayé mi lára, èyí tó ti kíwọ́ bọ mọ́nú àyànmọ́ mi, lórúkọ Jésù, gbiná dànù. Ó yá, gbiná dànù. Ó yá, gbiná dànù. Lórúkọ Jésù, gbiná dànù. Lórúkọ Jésù, gbiná dànù. Lórúkọ Jésù, gbiná dànù. Lórúkọ Jésù, gbiná dànù. Jésù Olúwa wa, àmín. Ọwọ́ tó bá wà nínú ayé ni ọwọ́ ìdílé, ogun ìdílé àti ogun tí èèyàn fọwọ́ ara ẹ̀ fà, a máa sowọ́pọ̀ pẹ̀lú ibi tí èèyàn bá ń gbé. Is it that in your house or in your street or where you are working? A máa ṣiṣẹ́ papọ̀. A ní, ṣé o ti rí, ṣé o ti rí àmì mi lára ẹ̀? Wọ́n á ti fi àmì ẹ̀ sí lára. Wọ́n á ní, ṣé o ti rí àmì, á ti rí àmì lára ẹ̀? Wọ́n á ti wọ́n á ní ilé ẹran wa ni. Pariwo níbi tó o bá wà: àmì àgbà lára mi, èyí tó fa ogun wọlé sínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ó yọ sọ́dọ̀ dúró. Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, àmì àgbà nínú ayé mi tó fa ogun sáyé mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́, parẹ́. Olúwa parẹ́, Olúwa parẹ́, Jésù parẹ́, Olúwa parẹ́, Jésù parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Jésù parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Jésù parẹ́, Olúwa parẹ́, Jésù parẹ́, Olúwa parẹ́, Jésù parẹ́. Jésù Olúwa wa, àmín. Ó máa porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ìwọ tó o lè gbàdúrà yìí, jọ̀ọ́ bá mi gbà dáadáa níbi tó o bá wà. Hey! Porúkọ Jésù bí àrá. Ẹ̀mí Mímọ́, ọwọ́ tó ń jà wọ́n lógun ládùúgbò tí mo wà, ọwọ́ tó ń jà wọ́n lógun níbi tí mo wà, èyí tó ń yọ ayé mi lẹ́nu, Ẹ̀mí Mímọ́, Olúwa gé dànù. Àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ọwọ́ tó wà nínú ayé mi, ọwọ́ tó wà nínú ayé mi, ọwọ́ tó wà ládùúgbò tí mo ń gbé, èyí tó wà nínú ayé mi tó ń yọ ayé mi lẹ́nu, Ẹ̀mí Mímọ́, gé dànù. Ó yá, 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 gé dànù. Jésù Olúwa wa. Àwọn agbára kan wà tó yẹ, ọwọ́ kan wà tó yẹ pé òun ló ń control ayé ènìyàn. Àwọn òkùnkùn yẹn, wọ́n á ti place ẹ̀ síbẹ̀, wọ́n á ti place ẹ̀ síbẹ̀. Ọwọ́ burúkú á ti wà nú ayé ẹni yẹn. Á kàn máa tẹ̀lé káàkiri ni. Abadébi iṣẹ́, abadébi tó dọ́dọ̀ rẹ, ọ̀rẹ́ òun náà kan lọ̀rẹ́ á máa ló máa gbógun tì níbi iṣẹ́. Wọn á gbógun tì ẹ́, ìwọ náà máa lára, ìwọ náà máa ọwọ́ ni. Ó máa porúkọ Jésù. Ọwọ́ àgbà jáde lára mi, ọwọ́ àgbà jáde lára mi, ọwọ́ ìka ènìyàn jáde lára mi. Ó yá, jáde. Àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ọwọ́ àgbà jáde, jáde. Ọwọ́ ìka ènìyàn jáde lára mi. Ó yá, máa jáde lórúkọ Jésù. Jáde, ó yá, jáde lórúkọ Jésù. Jáde, àní jáde lórúkọ Jésù. Iná gbé jáde, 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 iná gbé jáde. Jésù Olúwa wa, àmín. Máa bá mi ṣe ẹ̀, jọ̀ọ́, máa bá mi ṣe ẹ̀. Jẹ́ kó rí ìṣọ̀dọ̀ àwọn ènìyàn kan, àwọn èèyàn, jẹ́ kó rí ìṣí wọn. Daddy Ọláyínká, lórúkọ Jésù, ẹ lọ rí àánú gbà. Ẹlẹ́kùn ayọ̀ yín lórúkọ Jésù, ó yá, ọ̀run kò ṣí fún yín lórúkọ Jésù. Mo gbàdúrà sí fún Gbémi Sọ́lá lórúkọ Jésù. Ayérayé dá sí ọ̀rọ̀ ayé ẹ. Ayérayé dá sí ọ̀rọ̀ ayé ẹ lórúkọ Jésù. Ìwọ tó ẹ̀yin tẹ́ ń wò mí Facebook ni mo ń gbàdúrà fún yẹn o, àtẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹni tí mo ń dárúkọ yẹn ń wò mí lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ayé. Mo gbàdúrà fún Fathia Akínlóye lórúkọ Jésù. Ah, ìkóríta tá a ti fẹ́ já ọbọ̀ yìí, lórúkọ Jésù, ayérayé o, kó dá sí ọ̀rọ̀ ẹ̀. Ìkóríta náà, ọ̀run gbé ẹ kọjá ibẹ̀ lórúkọ Jésù. Ọ̀run gbé ẹ kọjá ibẹ̀ lórúkọ Jésù. Ọ̀run gbé ẹ kọjá ibẹ̀. Wọlé Adégbénró, lórúkọ Jésù, hey, lórúkọ Jésù, lọ rí àánú gbà. Àánú tó ti ń sunkún fún láti ọjọ́ tó pẹ́, lórúkọ Jésù, kóṣù yìí tó parí, ó yá, lọ rí gbà lórúkọ Jésù. Ó yá, lọ rí gbà.
Lórúkọ Jésù, ó yá kó lọ rí gbà. Lórúkọ Jésù, ó yá lọ rí gbà. Ṣàmì kò ṣe ẹ̀. Lórúkọ Jésù, ó yá lọ rí gbà. Wọlé Adégbénró ni mo ń gbàdúrà fún lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, àánú kó wá ẹ̀kàn, àánú yẹn kó wá ẹ̀kàn. Agbára tó ní pé ò ní nísinmi, agbára tó lò ní ràánú gbà, tó lò ní rógo lò, lórúkọ Jésù, iná Ọlọ́run kó dáhùn lára wọn, iná Ọlọ́run kó dáhùn lára wọn. Ó dẹ̀ ti rí bí àṣẹ ti gùn. Ó yẹ jẹ́ gbàdúrà. Ìwọ tó lè gbàdúrà ni mo ń bá wí. Gbàdúrà ẹ pẹ̀lú ìtara. Ọwọ́ ìka ènìyàn nínú àyànmọ́ mi, what are you waiting for? Catch fire! Ó yẹ sọ́ọ́dẹ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ọwọ́ gbẹ́dànù, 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 gbẹ́dànù. Ọwọ́ adánilóró tó ń bá mi rìnrìn àjò ògo, ó yá máa gbẹ, ó yá máa gbẹ, àní máa gbẹ. Mo ní kó gbẹ, mo ní kó gbẹ, gbẹ dànù, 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 gbẹ dànù. Ọwọ́ adánilóró tó ń bá mi rìnrìn àjò ògo, ó yá gbẹ o, ó yá máa gbẹ dànù. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. A ó máa gbàdúrà, gbàdúrà ìkíkan, a máa gbálẹ̀ kan sí. Ọwọ́ adánilóró tó ń bá mi rìnrìn àjò àyànmọ́, èyí tó ń lé oore dànù nínú ayé mi, ọwọ́ adánilóró tí ò ń jẹ́ kí oore pẹ́ lọ́wọ́ ẹni. Hey, ọwọ́ adánilóró tí ò ń jẹ́ kí oore kó pẹ́ ní ọwọ́ ènìyàn, èyí tó ń bá mi rìn ìrìn àjò àyànmọ́, ọwọ́ adánilóró yẹn tó bá ti wà nínú ayé ènìyàn, á jẹ́ kéèyàn máa lọ sí the wrong place. A máa jẹ́ kéèyàn máa lọ sí wrong place. Á gbé nílé tó wrong, á lọ́rẹ̀ẹ́ tó wrong, tí ò bá yàn mọ́ ẹ̀, tí ò bá yàn mọ́ ẹ̀ papọ̀. Á ní ọkọ tí ò bá style ẹ̀ mu. Á níyàwó tó tí ò bá tá fìtìnà tí ayé ẹ̀. Ha! Ọwọ́ adánilóró, what are you waiting for? Ọwọ́ adánilóró nínú ayé mi, ayérayé gbé jáde. Ó yóò dúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ọwọ́ adánilóró nínú ayé mi, gbé dànù. Ó yá, ayérayé lè dànù nínú ayé mi. Olúwa yọ dànù, Olúwa yọ dànù, Olúwa yọ dànù, ó yá yọ dànù. Olúwa yọ o, ẹ̀mọ́ yọ, Olúwa yọ dànù, Olúwa yọ dànù, Olúwa yọ dànù. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Nígbà tó rẹ àyà mi, fà mí lọ sí àpáta tí ó ga jù mí lọ. Hey, Psalm 61. Hey, ìgbà tí ó rẹ àyà mi, fà mí lọ. Ìgbà tí ò sí olùrànlọ́wọ́, ìgbà tí ò sẹ́nì kankan tí mo lè pè, ìgbà tí ó ti rẹ̀ mí, ìgbà tí ọ̀rẹ́ kọ̀ mí, tí ará ilé kọ̀ mí, tí ẹbí kọ̀ mí, tí ó rẹ àyà mi, fà mí lọ sí àpáta tí ó ga jù mí lọ. Hey! Ìwọ, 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 ìwọ nìkan ni mo mọ̀. Ìwọ ni máa sunkún sọ́lọ́run lọ́rùn. Ìwọ nìkan ni mo mọ̀. Ìgbà tí ò sí olùrànlọ́wọ́ mọ́, ìgbà tí ìrànlọ́wọ́ pin, ìgbà tí ìrètí pin, ìgbà tí ìrètí pin, Olúwa, ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan ni mo ní. Ọlọ́run, jẹ́ a ka Sáàmù yẹn, jẹ́ a ka Sáàmù yẹn, Psalm 61. Jẹ́ a lọ síbẹ̀, jẹ́ a kà. Jẹ́ a gbóhùn mi, Olúwa, fi ìyè sí àdúrà mi. Láti òpin ayé wá ni mo ti ké pè ọ́. Hey! Oore, jẹ́ a jọ kà, jẹ́ a jọ kà, jẹ́ a jọ kà, jẹ́ a jọ kà, jẹ́ a jọ kà. Hey! Gbóhùn mi, Ọlọ́run, fi ìyè sí àdúrà mi. Láti òpin ayé wá ni mo ti ké pè ọ́. Nígbà tí ó rẹ àyà mi, fà mí lọ sí àpáta tí ó ga jù mí lọ. Nítorí ìwọ ni ó ti ṣe ààbò fún mi àti ilé ìṣọ́ ní ọwọ́ àwọn ọ̀tá àná. Ọ̀tá wà, ogun wà, ayé burú, èèyàn níkà. Àwa la máa jára wa gbà lọ́wọ́ wọn. Àwa la ní jẹ́ kán borí wa. Ìwọ ló máa gbàdúrà, ìwọ ló máa gbàdúrà, ìwọ ló máa gbàdúrà. Ó máa gbàdúrà ni, ó máa fìtara gbà ni, ó máa fìtara gbà ni. Ìgbà tí ó rẹ̀ wá, tó ti gbàdúrà, tó ti lọ, ó ti pe oríṣiríṣi wòlíì ló ti pè, oríṣiríṣi wòlíì ló ti ní encounter pẹ̀lú. Ó dàbẹ́ ni pé wọ́n kàn ń ṣe lásán ni, bí ìgbà tó jẹ́ pé wọ́n jẹ́ ọwọ́ kan ni, ọwọ́ kan ni, ọwọ́ yẹn ní láti jáde nínú ayé ẹ̀, kí àsọtẹ́lẹ̀ rere lè ṣẹ, kí ìlérí kó lè ṣẹ, kí àdúrà tó gbà kó lè ṣẹ. Ọwọ́ yẹn gbúdọ̀ jáde. Ó gbúdọ̀ sunkún sí Ọlọ́run, pariwo orúkọ Jésù níbi tó bá wà. Olúwa, ràn mí lọ́wọ́, gbà mí lọ́wọ́ tó ń fìyà jẹ mí.
Olúwa ràn mí lọ́wọ́, gbà mí lọ́wọ́ tó ń fìyà jẹ ayé mi. Ibi tó yẹ kí n wà kọ́ ni mo wà, ó yẹ kí n ti jù báyìí lọ. Ayérayé gbà mí, Olúwa gbà mí. Ọwọ́ tó ń fìyà jẹ mí, tí ò jẹ́ kí oore pẹ́ ní ọwọ́ mi, kò ń jẹ́ kí n jẹ oore pẹ́, kò ń jẹ́ n jẹ́ pẹ́, kò ń jẹ́ n rí àánú gbà. Ìwọ tó lè fi tara gbàdúrà yẹn dà, pariwo, Olúwa o, gbà mí o lọ́wọ́ tó ń fìyà jẹ mí. Olúwa gbà mí. Ó yá àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa gbà mí lọ́wọ́ agbára tó ń fìyà jẹ mí, agbára tó ń fìyà jẹ ayé mi, tó ń fìyà jẹ ògo mi, tó ń fìyà jẹ àyànmọ́ mi. Gbà mí o, Olúwa gbà mí. Ayérayé gbà mí. Olúwa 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 gbà mí o. Jésù gbà mí. Olúwa gbà mí. Jésù Olúwa wa, àmín. Ẹlòmíì báyìí, tó bá kù díẹ̀ kádùúrà ẹ̀ gbà, wọ́n á dẹ̀ jẹ́ kó jẹ èèwọ̀ àdúrà, wọ́n á jẹ́ kó jẹ èèwọ̀, èèwọ̀. Arábìnrin kan mo ti ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní kó má máa bínú. Ìbínú ni, tó bá ti kù díẹ̀ kíre yẹn dé báyìí, á dẹ̀ jà, á bínú, á faraya, áńgẹ́lì yẹn á tún gbére yẹn padà. Àwọn yẹn là ń pè ní àbíkúsọ ológun dèké. Àwọn ló máa irú àwọn wọ̀nyẹn náà ní ohun tá a gbìn sínú ayé ẹ̀, ó ń sọ wòlíì dèké, ó ń sọ wòlíì dèké. Wọn wòlíì pa bá ti gbàdúrà fún pé má worry, ọmọ ń bọ̀, ire máa dé.